Àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, ìyún ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá tó ń pè ní Arewa Consultative Forum, ẹgbẹ́ ìgbìmọ̀ májòbàjẹ́ tó jẹ́ ìgbìmọ̀ tó ga jùlọ níbẹ̀, èyí tó lóyìnbó ń pè ní Board of Trustees, wọ́n máa ti ṣèpàdé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹrin ọdún yìí, the 30th of April 2025. Wọ́n ti ṣèpàdé o ní ìlú Kaduna lórí ètò ìdìbò ọdún 2027, tó sì ti sọ̀rọ̀ sókè, tó ti sọ ibi tí wọ́n ń lọ o, tó sì tún ránṣẹ́ sí gbogbo ẹ̀yà tó kù nílẹ̀ Nàìjíríà láti jẹ́ kó di mímọ̀ pé àti àṣẹ àti agbára àti àkóso Nàìjíríà ọwọ́ àwọn ló wà o. Ibi táwọn bá sì ń lọ ní Nàìjíríà ń lọ. Ẹni tí àwọn bá sì fẹ́ kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ Haúsá ìní yóò di lọ́dọ̀ àwọn. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò ààrẹ ọdún 2027 ó sì fẹ́ kù bí ọdún 2, ṣùgbọ́n níṣe ni àwọn olóṣèlú Nàìjíríà náà máa ti ń sáré látọdún tó kọjá bí ìgbà pé ètò ìdìbò náà kù oṣù díẹ̀, tó sì jẹ́ pé oríṣiríṣi ìpàdé láti orílẹ̀-èdè lọ sókè òkun làwọn olóṣèlú ti ń ṣe lórí ẹni tí yóò ṣe ààrẹ lọ́dún 2027. Èyí iná ló jẹ́ kí ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá tó lórúkọ jù ní Arewa Consultative Forum ló jẹ́ káwọn náà wò pé ọ̀rọ̀ yìí ò ṣeé dúró wò, ó yẹ káwọn náà dá sí i, káwọn bá wọn gbé ìgbé ìgbé kó tó di pé wọn yóò gbé jù sílẹ̀ ẹ̀sẹ̀ kù lélẹ̀ àwọn. Eléyìí ló jẹ́ kó ṣe ìpàdé ìgbìmọ̀ tó ga jùlọ, ìyẹn ìgbìmọ̀ májòbàjẹ́ Board of Trustees meeting ní ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá yìí, láti sọ̀rọ̀ àti láti jíròrò lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027. Nínú ìpàdé tí wọ́n ṣe náà ni wọ́n ti fẹnu kò pé àwọn Haúsá àwọn yóò fẹnu ṣọ̀kan, àwọn yóò sì sọ ẹni tí ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí àsìkò bá tó. Nínú ìpàdé náà, nínú àbájáde ìpàdé náà, èyí tí alága ìgbìmọ̀ májòbàjẹ́ yan Chairman Board of Trustees Alhaji Bashir Dahatu, nínú ọ̀rọ̀ tó sọ tó fi síta fún àwọn oníròyìn tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ló jẹ́ kó di mọ̀ pé àwọn Haúsá àwọn làwọn pọ̀ jù, àwọn làwọn sì ní ipò jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Dahatu jẹ́ kó di mọ̀ pé ìdá 75, 75% gbogbo ilẹ̀ tó wà Nàìjíríà ló jẹ́ pé àwọn Haúsá Fúlàní àwọn làwọn ní, àti pé ìdá 60 àwọn ọmọ Nàìjíríà, ìyẹn 60% of the population, ni ló jẹ́ pé àwọn làwọn ní. Olélè ti fi hàn pé àwọn làwọn ní Nàìjíríà, àwọn làwọn sì lè sọ ẹni tí yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Alhaji Bashir Dahatu fún ìdí èyí wá jẹ́ kó di mọ̀ pé lọ́dún 2027 ẹni táwọn Haúsá bá sọ pé yóò di ààrẹ ni yóò di ààrẹ, nítorí pé pẹ̀lú àlàyé táwọn ṣe pọ́n làwọn ní ilẹ̀ tó pọ̀ jù, àwọn tó làwọn ní èrò tó pọ̀ jù, ìyẹn ti túmọ̀ sí wípé àti àṣẹ àti agbára ọ̀dọ̀ àwọn ló wà. Kódà Alhaji Bashir Dahatu ó tún jẹ́ kó di mọ̀ pé ní ilé ìgbìmọ̀ aṣòfin náà ní kékeré àti lágbà, àwọn ni àwọn tó ní aṣòfin tó pọ̀ jù, ìyẹn pé àwọn aṣòfin Haúsá Fúlàní ni ló pọ̀ jù tàwọn tó wá látàpá gúúsù Nàìjíríà tó ń pè ní Southern Nigeria lọ.